Kilarigbo Live TV.
Olú ayé wa sí. Bámi tọ́jú alájíbọ̀dé tó bá ti rí. Máyégún Máyégún náà lókèrè. Wọ́n sọ̀rí lègbé lègbé àkórí tàwọn. Àpàṣẹ. Máyégún máa gbẹ́sẹ̀ ní kòkó bá mi kí tí mo tayọ̀. Ọlọ́ládé gbajúmọ̀ mi. Sùnìyà kan, Ayétòrò kan, arábá mi ò, olóòwò yálù mọ́. Ó ṣe àpàṣẹ. Bámi kí Máyégún. Ilẹ̀ tí fọ́tayọ̀ gbogbo lékì ẹ̀. Máyégún yọ lókèrè. Wọ́n ń sórí lègbèlégbè àbórí ìgbà wọn. Ilé ọmọ Dangote súnmọ́ mi, bá mi tọ́jú Máyégún. Mo ní Sùlíyà kan, Ayétòrò kan, arábá mi ò, olóòwò yá. Kòró bí mo ṣe ṣe. Àbídídédé kòró bí mo ṣe wà ìbò. Ọlọ́run òró bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi. Ṣèkínà kòró bí mo ṣe ṣe. Ọba bá bí kòró bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi. Bó bá rí bẹ́ẹ̀ tí n bá sọ fọ́lọ́run ò ṣe tó. Arábá mi, olúwayé wá sí olúwo ìyálùmọ́. Tí n bá sọ fọ́lọ́run ò ṣe ọ̀tá, tí n bá sọ fọ́lọ́run ò ṣe tó. Abáramú rè jẹ. Arábá mi, tí n bá sọ fọ́lọ́run ò ṣe tó. Tí n bá sọ fọ́lọ́run ò ṣe tó. Ìwé kí tí n bá sọ fọ́lọ́run arábá mi. Orí ọ̀fẹ́ òwò àdùn ilé tí mi ìkejì blessing. Orúkọ ayé yóò yọ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ìgbẹ́kẹ̀lé mi bọ́lá Jésù kú aráyé ó kú fún mi pẹ̀lú. Bọ́lá láti ṣe oore ọ̀fẹ́ ṣá ìgbọ́dẹ̀dẹ̀. Àbírí Jésù kú aráyé ó kú fún mi pẹ̀lú. Ìgbé mi dédé màmá rẹ̀ ó àbírí. Ìgbé mi dédé màmá rẹ̀. Jẹ́ kí ògo rẹ̀ yọ ajẹ́lẹ̀. Jẹ́ kí ọdún ṣẹlẹ̀ ìkejì ayé retí ohun tí mo mú bọ̀ lọ́dọ̀ Olúwa. Ọlọ́run jẹ́ kí gbogbo ènìyàn tó mọ̀ mí. Múrímúrí kí wọ́n rí ògo rẹ̀ lára mi, lọ́nà mi, nílé mi àti nídìílé mi. Wá. Arábà mi, bóyá Ọlọ́run bá lè tẹ rí ọ̀tá mi bá. Ó láwọn àràkó tí mo fẹ́. Bọ́lọ́run bá ti fọ rẹ̀ bọ́lá láti ṣe. Ó láwọn àràkó tí mo fẹ́ rà. Ó yẹ bẹ́ẹ̀ mi dẹ́rù mi bàbá o. Kẹ́mi lé. Olórí ọ̀dọ́. Bámi dẹ́rù mi bàbá o.
Ti rí bàbá tó wà lẹ́yìn rẹ̀ kó má padà lẹ́yìn rẹ̀. Babátúndé Bàbá. Àwọn abániṣó gbọdọ̀ fún àwọn abániṣó gbọdọ̀ ya. Jẹ́ kí ògo rẹ̀ yọ. Jẹ́ kí ọdún ṣẹlẹ̀. Ayé rẹ̀ ti ohun tí mo mú bọ̀ lọ́dọ̀ Olúwa. Ọlásùnmọ́ jẹ́ kí gbogbo ènìyàn tó mọ̀ mí mọ́ o. Kí wọ́n rí ògo rẹ̀ lára mi, lọ́dọ̀ mi, nílé mi àti lébè wá. Ó kú 2 minutes kẹ́ tó yọ kúrò ọ̀run mi. Torí náà, Ajáwúrọ̀ kábí. Ọba mi dé o, olórí ayé o, ọba mi dé o, òwọlé Ajáwúrọ̀ kábí. Ọba mi dé o, olórí ayé o, ọba mi dé o. Torí pé ìbò gbàyè ìtẹ̀mọ́, gbogbo ọ̀dọ̀ tẹ̀lé bá fún arábà bí. Ìjọ mímọ́ nínú ìṣẹ́ wa. Ó ìyá ayé fẹ́, ìyá ayé fẹ́, wọ́n tẹ̀lé bá fún Olúwa. Ajẹ́lẹ̀ ọ̀nà tọ́lọ́ bá ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀. Ibro mi dèdè ibro. Èèyàn kan tó jẹ́ bíbù. Aláìgbàgbọ́, aláìgbàgbọ́, wọn yóò ṣìnà, wọn kọ́ ṣẹ́ Olúwa. Ṣùgbọ́n àwọn tó Olúwa gbọ́, àkíyè òkùnkùn. Torí náà, ó yá kẹ́tẹ́kẹ́tẹ́, ta ni mo gbé? Ẹran àgùntàn, ta ni mo gbà? Ta lẹni náà ó yọ omi lẹ́nu? Ogun ọ̀run. Jésù ó, Jésù, mo jẹ́wọ́ rẹ̀ wí. Ìwọ lólùgbàlà mi, ìwọ lólùgbàlà mi. Ọ̀tá tó bá dọ̀bù kírọ́sì. Thank you, God bless you, thank you. Ladies and gentlemen, please put your hands together for Lanre Teriba. Atorisha will celebrate you. We just witnessed the arrival of Arabambi himself. I am talking about no other than the Mayegun of the universe. Ladies and gentlemen, I'm talking about the Olórí Ọmọ Akile Ijebu himself, ladies and gentlemen. I am talking about King Wasiu Ayinde Marshal in the building. Wọ́n sọ̀rí lègbèlégbè àkórí táwọn. Àpàṣẹ. Máyẹ̀kú máa gbẹ́sẹ̀ ní kòkó bá mi kí tí mo tayọ̀. Ọlọ́ládé gbajúmọ̀ mi. Sùnìyà kan, Ayétòrò kan, arábá mi ò, olóòwò yálù. Ó ṣe àpàṣẹ. Bámi kí Máyégún. Ilẹ̀ tí bọ́tayọ̀ gbogbo lékì ẹ. Máyégún ọlọ́gẹ̀rẹ̀, wọ́n ń ṣorí lègbèlégbè àbórí àwọn. Ilé ọmọ Dangote súnmọ́ mi, bá mi tọ́jú Máyégún. Wọ́n ní Sùlíyà kan, Ayétòrò kan, arábá mi ò, olóò yá. Kòró bí mo ṣe ṣe. Àbídídédé kòró bí mo ṣe wà ìbò. Ọlọ́run òró bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi.
Ṣèkínà kòró bí mo ṣe ṣe. Ọba bá mi. Kòró bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàṣọjú mi lọ. Bó bá rí bẹ́ẹ̀ tí n bá sọ fọ́lọ́run ò ṣe tó. Arábá mi, olúwayé wá sí olúwayé alúwọ́. Tí n bá sọ fọ́lọ́run ò ṣe ọ̀tá, tí n bá sọ fọ́lọ́run ò ṣe tó. Abáramóore jẹ. Arábá mi, tí n bá sọ fọ́lọ́run ò ṣe tó. Tí n bá sọ fọ́lọ́run ò ṣe tó. Ìwé kí tí n bá sọ fọ́lọ́run arábá mi. Orí ọ̀fẹ́ òwò àdùn ilé tí mi ìkejì blessing. Orúkọ ayé yóò yọ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ìgbẹ́kẹ̀lé mi tọ́lá Jésù kú aráyé ó kú fún mi pẹ̀lú. Bọ́lá láti ṣe oore ọ̀fẹ́ ṣá ìgbọ́dọ̀dẹ̀. Àbírí Jésù kú aráyé ó kú fún mi pẹ̀lú. Ìgbé mi dédé màmá rẹ̀ ó àbírí. Ìgbé mi dédé màmá rẹ̀. Jẹ́ kí ògo rẹ̀ yọ ajẹ́rẹ̀. Jẹ́ kí ọdún ṣẹlẹ̀ ìkejì ayé retí ohun tí mo mú bọ̀ lọ́dọ̀ Olúwa. Ọlọ́run jẹ́ kí gbogbo ènìyàn tó mọ̀ mí. Múrímúrí kí wọ́n rí ògo rẹ̀ lára mi, lọ́nà mi, nílé mi àti nídìílé mi. Wá. Arábàbí óyá Ọlọ́run bá lè tẹ rí ọ̀tá mi bá ó láwọn àkó tí mo fẹ́. Ọlọ́run bá ti fọ rẹ̀ bọ́lá láti ṣe ó láwọn àkó tí mo fẹ́ rà. Ó yẹ bá mi dẹ́rù mi bàbá o, kẹ́mi lé. Olórí ọ̀dọ́. Bá mi dẹ́rù mi bàbá o, kẹ́mi lé. Ẹ oṣó, oṣó tó lóhùn yóò pa ìrọ̀lá. Àjẹ́ tó lóhùn yóò pa ìrọ̀lá. Èmèrè tó lóhùn yóò pa ìrọ̀lá. Alárùkà tó lóhùn yóò pa ìrọ̀lá. Òkè, lẹ́yìn dìde, àmì lọ sókè. Gíga ju ayé lọ, ògo ayé. Bajaj fà ẹ́ lọ sókè. Ilé olórí ọ̀dọ̀ bá mi kí Bajaj tó bá ti rí. Bàbá tó wà lẹ́yìn rẹ̀ kó má padà lẹ́yìn rẹ̀. Babátúndé Bàbá. Àwọn abániṣó gbọ́dọ̀ fún àwọn abániṣó gbọ́dọ̀ ya. Jẹ́ kí ògo rẹ̀ yọ. Jẹ́ kí ọdún ṣẹlẹ̀. Ayé rẹ̀ ti ohun tí mo mú bọ̀ lọ́dọ̀ Olúwa. Ọlọ́sùnkọ́ jẹ́ kí gbogbo ènìyàn tó mọ̀ mí mọ́ o. Kí wọ́n rí ògo rẹ̀ lára mi, lọ́dọ̀ mi, nílé mi àti lébè wá. Ó kú 2 minutes kẹ́ tó yọ kúrò lọ́rùn mi. Torí náà, ajáwúrọ̀ kámi. Ọba mi dé o, olórí ayé o, ọba mi dé o, òwọlé ajáwúrọ̀ kámi. Ọba mi dé o, olórí ayé o, ọba mi dé o. Torí pé ìgbó gbàyè ìtẹ̀mọ́, wọ́n gbọ́dọ̀ tẹríba fún alábàbí. Ìjọ mímọ́ nínú ìṣẹ́ wa, Kẹ́tẹ́kẹ́tẹ́, ta ni mo gbé? Ẹran àgùntàn, ta ni mo gbà? Ta lẹni náà ó yọ omi lẹ́nu? Ogun ọ̀run. Jésù o, Jésù, mo jẹ́wọ́ rẹ̀ wí. Ìwọ lólùgbàlà mi, ìwọ lólùgbàlà mi. Ọ̀tá tó bá dọ̀bù kọ́sì. Thank you, God bless you, thank you.
Last night we were in Abeokuta. We shut down the whole of Abeokuta for IBD Dende New Year party, and that is how we do it annually. And it's so great to see him here tonight again, overnight, back to back. Before I left Abeokuta, Egungun himself called me to his office and he gave me a special gift. Ẹ sà, owó tẹ fún mi ní àárọ̀ yìí sà, ó tó láti ra four plots sí Lẹ́kì. Ẹ sà, ẹ jẹ́ kí n wọ́n, ẹ má fún mi lówó kankan lẹ́nu o. It is not an advice, sir, it's a warning. Ẹ má fún mi lówó lẹ́nu. Ẹ má bá mi jẹ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. IBD Dende in the building, ladies and gentlemen. Also with him, ladies and gentlemen, also in the building, ladies and gentlemen, we have all the way from Abuja, Agba designer, Sheyi Vodi, I see you.
Kilarigbo Live TV.